Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo àtọ́lá ni fún Ọlọ́run wa.
All glory and honor to our God, the God of our joy, our light, and everything we have.
Ọlọ́run ayọ̀ wa. Ìmọ́lẹ̀ wa. Àti gbogbo tá a ní. A dúpẹ́ fún ọ̀rọ̀ náà.
We thank you for the world, for everything the world is doing, for each life that is meeting with.
Fún gbogbo tó ń ṣe. Fún ayé kọ̀ọ̀kan tó ń bá pàdé. Kò sẹ́ni tó lè ṣe èyí.
There is no one can do this except you, God of hosts, the God of the world.
Kò ṣe ìwọ Ọlọ́run ọ̀gá ògo. Ọlọ́run ọ̀rọ̀ fúnra rẹ̀. Lálẹ́ yìí, a fẹ́ kó bá wa pàdé.
Tonight, we want you to have encounter with us.
A fẹ́ kó gbọ́ tiwa.
We want you to hear us.
Kó o ṣe bó ti ṣe ń ṣe.
You do as usual.
Gbogbo ọkàn tó bá gbàdúrà.
Every soul that pray, Lord, answer us with your mercy.
Ọlọ́run fi àánú dá wọn lóhùn. Gbogbo ilé tí ẹ máa ti gbọ́ mi lónìí.
From every home that you will hear me tonight, the joy of the Lord will not finish there.
Ayọ̀ Ọlọ́run ò ní tán. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìrìn àjò.
Those of you on your journey, you will land safely.
Ẹ máa gúnlẹ̀ ayọ̀. Ẹ ò ní sùn náà gbàrà ẹ̀jẹ̀.
You will not sleep in the pool of blood.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn.
Those of you on the sick bed,
Bí o ti ń gbọ́ àdúrà yìí, bó ti ń gbọ́rọ̀ yìí lálẹ́ yìí, ó máa gba ìmọ̀láradá rẹ̀.
as you are hearing this word tonight, amen, you receive your healing.
Bẹ́ẹ̀ lórí o.
So shall it be.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ran program yìí lọ́wọ́.
And those of you supporting this program, the Lord will lift you up.
Ọlọ́run á bá mi gbé yín lórí sókè o. Ẹ ò ní táwọ́ náà.
You will not lack.
Gbogbo ẹ̀yin ọmọ Resurrection Bible Church.
All members of Resurrection Bible Church, the mercy of the Lord will not depart from you.
Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Èní ní ọjọ́ kẹfà, ọjọ́ oṣù kẹrin,
Today is on the 6th of the fourth month, year 2022.
2022. Lórúkọ Jésù yóò dára fún yín.
In the mighty name of Jesus, it shall be well with you.
Àmín.
Amen.
Mo ń bẹ̀rẹ̀ àkórí tuntun ní alẹ́ yìí.
I'm starting a new topic tonight that states,
Tó wípé béèrè ohun tí èmi ò fi fún ọ.
"Ask for what I shall give to you."
Béèrè ohun tí èmi ò fi fún ọ.
Ask for what I shall give to you.
Mo mọ̀ pé ọ̀rọ̀ tí a sọ ní bí ọ̀sẹ̀ bíi 4 mo mọ̀ pé ó ti bẹ̀rẹ̀ sí í mú lò.
I'm sure that the message we preached for the past 4 weeks, you started using it.
Tí ó fi pé ru ara rẹ sókè nínú Ọlọ́run.
That you should encourage yourself in God.
Lórúkọ Jésù Ọlọ́run á sì máa ràn ẹ́ lọ́wọ́.
In Jesus' name, the Lord will help you.
Béèrè ohun tẹ́mi ò fi fún ọ.
Ask for what I shall give to you.
Króníkà kejì orí 1 ẹsẹ̀ 7.
Second Chronicle chapter 1, verse 7.
Króníkà kejì orí 1 ẹsẹ̀ 7.
Second Chronicle chapter 1, verse 7.
Ní òru náà ni Olúwa fi ara hàn Sólómọ́nì, ó sì wí fún un pé, béèrè ohun tí èmi ó fi fún ọ.
In that night did God appear unto Solomon and say unto him, "Ask what I shall give thee."
Béèrè ohun tẹ́mi ò fi fún ọ part 1.
Ask what I shall give thee, part 1.
Ṣé kí n kọrin kan?
Let me sing a song.
Gbọ́ àdúrà mi.
Oh Lord, hear my prayer,
Kí n lè rí bí sinmi lé ọ.
for I to rely on you.
Gbọ́ àdúrà mi.
Oh Lord, hear my prayer,
Kí n lè rí bí sinmi lé ọ.
for me to rely on you.
Bí o ti ń sinmi lé Ọlọ́run, àdúrà rẹ̀ á gbà.
As you're relying on God, your prayer will be answered.
Now, bíbèrè jẹ́ àǹfààní àti oore ọ̀fẹ́ ńlá
Asking is an open check, is a great opportunity
tí gbogbo ènìyàn rí gbà lọ́dọ̀ Ọlọ́run.
that everyone received from the Lord, the creator of everything.
Ẹlẹ́dàá ohun gbogbo. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi fún ọba Sólómọ́nì
As God has given to King Solomon,
ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti béèrè ohunkóhun.
as he has given him the grace and the opportunity to ask for whatsoever.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, Olúwa ṣílẹ̀kùn àǹfààní àti oore ọ̀fẹ́ fún ọ lónìí.
Likewise, God has opened the door of opportunity and grace unto you today,
Pé kí o béèrè ohun tí ọkàn rẹ ń fẹ́.
that you should ask for your heart's desire, and he shall grant it unto you, as he has given it to King Solomon.
Yóò sì fi fún ọ. Gẹ́gẹ́ bí ó ti fi fún ọba Sólómọ́nì. Gbọ́ ọ̀rọ̀ ìwé mímọ́.
Listen to the scripture, Psalm 21, verse 2 to 4.
Psalm 21 verse 2 to 4. Bọ̀ máa ka verse 2 and 4.
But I will read verse 2 and 4.
Ìwọ ti fi ìfẹ́ ọkàn rẹ fún un.
Thou hast given him his heart's desire.
Kí ló dé tó fi fún un?
Why did he give it to him?
Torí pé ó béèrè.
Because he asked.
Ìwọ kò sì dùn ní ìbéèrè ẹnu rẹ̀.
And has not withholden the request of his lips.
Verse 4.
Verse 4.
Ó ní ó tọrọ ẹ̀mí lọ́wọ́ rẹ̀.
He said he asked life of thee, and thou gavest it him, and even length of days, forever and ever.
Ìwọ sì fi fún. Àtọjọ́ gígùn. Láì àti láéláé. Ohun tó béèrè nìyẹn.
That was what he asked for.
Gbogbo ẹ̀dá tó bá béèrè nínú ọkàn ìgbàgbọ́,
Every soul that asks in faith,
wọ́n máa ń rí ìdáhùn àdúrà wọn gbà.
they do receive the answer to their prayer request.
Gbọ́ ìwé mímọ́ nínú ìwé Matthew 21 verse 22.
Listen to the scripture in the book of Matthew 21 verse 22.
Matthew 21 verse 22.
Matthew 21 verse 22.
Ohunkóhun gbogbo tí ẹ̀yin bá béèrè nínú àdúrà pẹ̀lú ìgbàgbọ́, ẹ̀yin ò rí gbà.
He said, "Whatsoever thou ask in prayer with faith, Thou shalt receive it.
That means no, there is no limit for you.
Kò sí òdiwọ̀n fún ọ.
No limit.
Kò sí òdiwọ̀n.
Just ask anything. Ask and it shall be given.
Ìwọ ṣáà béèrè ohunkóhun. A ó sì fi fún ọ.
Gbogbo ọkàn tó ń gbọ́ ohun tí ìwé mímọ́ sọ yìí.
Every soul that hear what the scripture says here, you also ask, do likewise, and you receive the answer to your request in Jesus' name.
Wọ́n náà ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Wàá sì rí ìdáhùn ìbéèrè rẹ. Orúkọ Jésù. Ó ní ohunkóhun gbogbo ohunkóhun.
He said, Whatsoever,
There is no little thing you can ask from God. Just ask anything.
Ìwọ ṣáà béèrè ohunkóhun, A ó fi fún ọ.
It shall be given unto you. Nínú ìwé Onídàájọ́ orí kẹfà ẹsẹ̀ 36 to 40.
In the book of Judges, chapter 6, 36 to 40.
Onídàájọ́ orí kẹfà ìkẹrìndínlógójì dé ogójì.
Judges chapter 6, 36 to 40.
Ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Gídíọ́nì.
A man called Gideon, he asked from the Lord
Ó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ohun tí ó dàbí kò ṣeé ṣe.
something that seems to be impossible.
Ọlọ́run fi títóbi àtagbára rẹ̀ hàn fún un.
But the Lord showed him his greatness and mighty by doing what he asked for.
Nípa ṣíṣe ohun tí ó béèrè. Kí ni Gídíọ́nì béèrè?
What exactly did Gideon ask for?
Ó béèrè wípé kí ìrì kí ó sẹ̀ sí ara irun àgùntàn nìkan.
He asked that He said there should be dews on the wool alone, the one he laid,
Èyí tí ó tẹ́ sílẹ̀. Kí ìrì má ṣe sẹ̀ sí ilẹ̀
and there shouldn't be dew on the ground.
Olúwa sì ṣe bẹ́ẹ̀.
And the Lord did likewise.
Ó tún béèrè ní ọwọ́ Ọlọ́run lẹ́ẹ̀kejì
And he also asked of the Lord the second time,
Má ṣe jẹ́ kí ìbínú rẹ kí ó ru sí mi.
Don't be annoyed, don't be angry with me.
Gideon sọ̀rọ̀ bí bàbá wa Abrahamu.
Gideon spoke like our father Abraham.
Ní ìgbà tọ́lọ́run fẹ́ pa Sódómù àti Gòmórà run.
Why the Lord wanted to destroy Sodom and Gomorrah.
Genesis orí 18 ẹsẹ̀ 32.
In the book of Genesis 18 verse 32, that please,
Pé jọ̀ọ́ kí inú kí ó má ṣe bí Olúwa.
For the Lord not to be wroth.
Ẹ̀ẹ̀kan ṣoṣo yìí ni èmi yóò sì wí mọ́.
He said, "I will say it for this last time."
Wo inú Ọlọ́run máa ń dùn tí o bá ń béèrè nínú àdúrà.
The Lord is always happy whenever you are asking in prayer.
Ọlọ́run á máa gbọ́ tí o bá ń béèrè nínú àdúrà.
The Lord do answer whenever you ask in prayer.
Ọlọ́run á máa fiyè sí ọ̀rọ̀ rẹ nínú àdúrà.
The Lord observes your words in prayer
Pé Ọlọ́run torí pé Ọlọ́run kì í bínú.
because God is not angry.
Ohun tí mò ń sọ ni pé inú Ọlọ́run máa ń dùn tó bá ń béèrè nínú àdúrà, Ọlọ́run kì í bínú.
And what I'm saying is that the Lord is always delighted whenever you are asking in prayer. He's not always angry.
Nítorí náà, béèrè lọ́wọ́ Ọlọ́run.
So therefore, ask from the Lord through our Lord Jesus Christ.
Nípasẹ̀ Jésù Kristi. Ní ti ọ̀rọ̀ Gídíọ̀nù tí mò ń wí.
As for the Gideon that I'm talking about, he said unto the Lord the second time,
Ó wí fún Olúwa ní ẹ̀kejì pé. Tá bá wo ọ̀rọ̀ Abrahamu, òun béèrè bí ẹ̀mẹrin ló béèrè lọ́wọ́
if you look at Abraham, he asked for like four times.
Ó wá wí pé ní Onídàájọ́ 6 verse 39.
In the book of Judges chapter 6 verse 39, let them read it for us.
Ẹ jẹ́ kí wọ́n mi kà á. Onídàájọ́ 6:39.
Judges chapter 6 verse 39.
Ẹ bá mi ka 40 náà pẹ̀lú.
You read 40.
Yes.
Gídíọ́nì sì fún Ọlọ́run pé, má ẹ jẹ́ kí inú rẹ kí ó ru sí mi.
Okay.
Èmi ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo yìí. Èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi kí ó fi irun náà ṣe ìdánwò lẹ́ẹ̀kan yìí. Jẹ́ kí irun àgùntàn nìkan kí ó gbẹ, ṣùgbọ́n kí ìrì kí ó wà lórí gbogbo ilẹ̀.
Hallelujah.
Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀ ní òru náà.
Hallelujah.
Nítorí tí irun àgùntàn náà gbẹ, ìrì sì wà lórí gbogbo ilẹ̀.
Hallelujah. English.
And Gideon said unto God, "Let not thy anger be hot against me, and I will speak but this once. Let me prove, I pray thee, but this once with the fleece. Let it now be dry only upon the fleece, and upon all the ground let there be dew." And God did so that night, for it was dry upon the fleece alone, and there was dew on all the ground.
Lóru òní, bí wọn náà bá gbàdúrà, Olúwa máa dáhùn.
Tonight, if you pray, the Lord will answer you.
A rí i pé nínú ẹ̀bẹ̀ Gídíọ́nì, ó rò pé Ọlọ́run ò lè ṣe é.
In the pleading of Gideon, he thought God cannot do it.
Ni ó ṣe wípé má jẹ́ kí ìbínú rẹ kí ó ru sí mi.
That was why he was pleading that he shouldn't allow his anger to hurt on against him.
Ọlọ́run kì í bínú sálàdúrà.
God is not always angry with the prayerful one.
Inú Ọlọ́run máa ń dùn sálàdúrà ni.
God is always delighted in the prayerful one.
Jẹ́ kí inú Ọlọ́run dùn sí wọn náà.
Let God be glad in you.
Àwọn tó bá ń ṣépè ní Ọlọ́run máa ń bínú sí.
It is only those that curse that the Lord is always annoying with.
Wá gbọ́ ọ̀rọ̀ ìdánilójú tí ìwé mímọ́ fi lé ọ lọ́wọ́ lálẹ́ yìí.
Listen to the word of assurance that Holy Spirit is giving to you tonight.
Tí o bá gbàgbọ́.
Once you believe.
Johannu kìíní orí kẹta ẹsẹ̀ 22.
John chapter 1, verse 3.
Johannu kìíní chapter 3 ẹsẹ̀ kejìlélógún, 20 verse 22.
First John chapter 3, 8, 22.
Ó wípé àti ohunkóhun àti máa gbọ́ o, àti ohunkóhun tí àwa bá béèrè, àwa ń rí gbà lọ́dọ̀ rẹ̀. Yes, that's it. English.
Whatsoever we ask, we receive from him.
Máa gbọ́ o, àti ohunkóhun àti.
Ohunkóhun.
And whatsoever, whatsoever that we ask from Him is from the Lord, not from the idol, and not from the marine spirit, not from man, but from Him.
Ohunkóhun ni o. Tá a bá béèrè lọ́dọ̀ rẹ̀. Wọ́n mi ò kì í lọ́dọ̀ Ọlọ́run ni o. Kì í ṣe lọ́dọ̀ òrìṣà. Bẹ́ẹ̀ ni kì í ṣe lọ́dọ̀ olú odò. Kì í ṣe lọ́dọ̀ ènìyàn. Bí kò ṣe lọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ tí ó dájú ni èyí.
This is a word of assurance.
Tí o bá béèrè lọ́dọ̀ Ọlọ́run.
If you ask from the Lord through Jesus Christ.
Nípasẹ̀ Jésù Kristi. Ọkùnrin kan ń sọ ìrírí rẹ̀.
A man was sharing his testimony
Tí ó bá pàdé nínú aeroplane.
that his encounter in the plane, airplane.
Ọkọ̀ òfurufú. Ní ìgbà tí ẹ̀rù ikú dé.
Why the fear of death came,
Tí ìjayà ìparun kan tó ń kan ilẹ̀kùn.
that the fear of destruction was knocking the door,
Tí ohun ikú ń wí pé ó parí.
that the voice of death is saying it has ended.
Ní ìgbà náà ni gbogbo wọn gbóhùn àdúrà sókè sí Olúwa.
Then they all lift up their voice of prayer to God that save us.
Pé gbà mí. Gẹ́gẹ́ bí Psalm 46 verse 1.
As Psalm 42 verse 1.
Psalm 46 verse 1.
Psalm 46 verse 1.
Psalm 46 verse 1.
Psalm 46 verse 1.
Ó ní Ọlọ́run ní ààbò wa àti agbára lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́.
He said, God is our refuge and strength, a very present help in trouble.
Bàbá lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́.
A very present help.
Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́.
A very present help in trouble.
Ní ìgbà ìpọ́njú. Ní ìgbà ìṣòro.
In trouble time.
Ní ìgbà ìdààmú.
In the time of trouble.
Tó o bá ti ké pè é.
Once you call upon Him, He will hear you.
Á gbọ́. Ó ní jẹ́ kí n gbàdúrà fún ọ.
Let me pray for you.
Ààbò Ọlọ́run kò ní ká kò ní orí rẹ o.
Amen. The shield of the Lord will not depart from you.
Ní orúkọ Jésù.
In the mighty name of Jesus.
Nínú ìṣòro tàbí ìdààmú tó wà.
In the trouble or tribulation that you might be, the hand of the Lord comes to you.
Ọwọ́ Olúwa jáde sí ọ. Ó gbà ọ́.
He delivers you.
Mo wí lẹ́ẹ̀kan sí.
I repeat once again.
Nínú ìpọ́njú kan ni ó wà ní.
Are you in a certain affliction?
Ohùn Olúwa jáde sí ọ báyìí pé jáde kúrò nínú ìpọ́njú rẹ.
The voice of the Lord is coming out to you that get out from that your affliction in the mighty name of Jesus.
Ní orúkọ Jésù. Ìwé Ábákúkù orí 3 ẹsẹ̀ 7.
The book of Habakkuk, chapter 3, verse 7.
Ábákúkù orí 3 ẹsẹ̀ 7.
Habakkuk, chapter 3, verse 7.
Ó wí pé mo rí àgọ́ Kúṣánì lábẹ́ ìpọ́njú.
It says, I saw the tent of Cushan in affliction, and I pray for you that you're hearing me, that you're saying amen.
Mo wá gbàdúrà fún ìwọ tí ò ń gbọ́ mi tí ò sì ń ṣe àmín pé àgọ́ ìpọ́njú nínú ayé rẹ kó wó.
That Amen. The tent of affliction in your life fall.
Àgọ́ ìpọ́njú nínú ayé rẹ kó dà lulẹ̀.
The tent of affliction in your life collapse.
Kò ní gbérí mọ́ láyé.
Amen. It will never lift again.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Àmín. Mo pàṣẹ lórúkọ Jésù pé jáde kúrò nínú àgọ́ ìpọ́njú.
Amen. I decree in Jesus' name that. Amen. Get out of the tent of affliction.
Mo wí ní orúkọ Jésù pé ọfà ìpọ́njú kí a ná ìkan tán kí a tó rí òmíràn.
I say it in Jesus' name that the arrow of affliction that make you spend all what you have before you earn another.
Ó jáde ní ara rẹ lórúkọ Jésù.
Amen. It gets out of your body in Jesus' name.
Gbogbo ohun tí wọ́n ń pè ní ìpọ́njú nínú ayé rẹ.
Everything called affliction in your life.
Kí iná jẹ́.
Amen. Fire consume it.
Àmín.
Amen.
Farabalẹ̀ kó gbọ́ ìrírí ọkùnrin tó wà nínú ọkọ̀ bàlúùn.
Listen to the testimony of a man in an aeroplane.
Ohun tí mò ń sọ ni pé ọkùnrin kan tó wà nínú ọkọ̀ òfurufú.
What I'm saying is, a man in an aeroplane.
Gbọ́ ìrírí rẹ̀ dáadáa.
Listen to the testimony very well.
Kí wọ́n náà lè ké pe Olúwa nínú àdúrà.
So that you can call upon God in prayer.
Ní ipòkípò tí o bá bára rẹ̀.
In any situation you find yourself, see,
Wò ó. Ọlọ́run ń gbọ́ àdúrà bẹ́ẹ̀. Ọlọ́run ń gbọ́ àdúrà.
God answers prayer.
Bẹ́ẹ̀ Ọlọ́run ń dáhùn àdúrà.
And God hear and answereth prayer.
Nítorí náà àdúrà ń gbà.
Therefore, prayers answered.
Ní ọjọ́ àfiyèsí kan,
One notable day,
ọmọkùnrin yìí wọ ọkọ̀ òfurufú
a man boarded an aeroplane from Lagos to Asaba in Nigeria.
láti ìlú Èkó lọ sí Àsàbà ní Nàìjíríà.
Here.
Ìrìn àjò yìí kò ju ìṣẹ́jú 40 ìṣẹ́jú lọ sí 50 ìṣẹ́jú.
This journey shouldn't take more than 40 to 50 minutes.
Pátápátá wákàtí kan.
At least 1 hour.
Bí aeroplane àbí ọkọ̀ òfurufú ti gbéra nílùú Èkó.
As the aeroplane lifted in Lagos, they got to Asaba.
Wọ́n dé Àsàbà. Ó kù kí ọkọ̀ òfurufú balẹ̀.
For the aeroplane to land, but it couldn't land because of the cloud.
Ṣùgbọ́n kò lè balẹ̀. Nítorí kùrukùru. Ó wà ní ojú ọjọ́.
The weather was cloudy.
Jẹ́ kí n gbàdúrà fún ẹ.
Now let me pray for you.
Gbogbo kùrukùru òkùnkùn
Every cloud of the devil that covered your life, that covered your home, I decree.
tí ó bo ayé rẹ, tó bo ilé rẹ, mo pàṣẹ kí iná Olúwa ká kúrò.
Amen. The power of the Lord cast it away.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ìwọ ọmọbìnrin yìí tí kùrukùru bò ọ́ bí àwọ̀n ní ìṣẹ́jú yìí iná ẹ̀mọ́ ká kúrò ní ara rẹ.
You, this woman, that the cloud has covered you like a net. This moment, amen. Fire of Holy Spirit cast it away.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Tí mo bá parí ìwàásù yìí, mo máa tún àdúrà yìí gbà fún ọ.
After this message, I'll still pray this prayer again.
Ní ìgbà tí kùrukùru kò jẹ́ kí aeroplane balẹ̀.
Why the cloud do not allow the aeroplane to land?
Pilot wí láàárín 20 ìṣẹ́jú àwọn á balẹ̀.
The pilots promised them that within 20 seconds they will land.
20 minutes, 20 minutes.
20 minutes they will land.
Ṣùgbọ́n kurukuru kò ká kúrò.
But the cloud was still there.
Wọ́n ń pòyì ní òfurufú fún wákàtí 5.
They were just parabolating for like 5 minutes.
5 hours.
5 hours.
Wákàtí 5.
For 5 hours.
Nítorí kurukuru kò jẹ́ kí wọ́n kọjá.
Because the cloud did not allow them to land.
Mo tún sọ.
I repeat.
Kurukuru tí kò jẹ́ kí o kọjá.
The cloud that never allow you to cross.
Agbára Ọlọ́run fi ọwọ́ rẹ̀ ká kúrò ní orúkọ Jésù.
Amen. The power of the Lord used his hand to cast it away.
Lẹ́yìn èyí, pilot sọ̀rọ̀ tí ó mú ẹ̀rù.
After this, the pilot uttered a fearful word.
Àwọn ọ̀rọ̀ ìjáyà àti ọ̀rọ̀ ojo wá pé epo tí ó kù nínú aeroplane kò ju ìṣẹ́jú 12 lọ.
A fearful word. The word that scared one. He said the little diesel that they had on the plane cannot only last them for 12 minutes before it finished.
Kí ó tó tán. Èyí mú kí gbogbo ènìyàn gbóhùn àdúrà sókè.
This made everybody to lift up their voice in prayer.
Nígbà tí wọ́n gbọ́ ohùn tó dàbí ohùn ikú.
Why they heard the voice that seems like the voice of death?
Wọ́n pé Olúwa gbà wá.
They said, "Lord, deliver us."
Nínú ọkọ̀ òfurufú yìí, òfin wà pé kò sí ẹni tí ó ní ẹ̀tọ́ láti gbàdúrà sókè.
In this aeroplane, there is an instruction that no one has the right to pray
Tàbí kí ó máa wàásù rẹ̀.
or to be preaching in the plane
Tàbí kó máa tan fóònù rẹ̀.
or to horning phone.
Òfin ni.
It is an instruction.
Ṣùgbọ́n nígbà tí gbogbo wọn rí i pé ikú ti kan ilẹ̀kùn.
But why everyone observed that the death is knocking the door,
Gbogbo ènìyàn àti àwọn hostesses
everybody, including the hostesses, they all cried, "In Jesus' name, deliver us."
kígbe wípé orúkọ Jésù gbà wá. Lójú ẹsẹ̀ kurukuru tí ó takú
And immediately, the cloud that was stagnant for 5 hours leave the road for them.
fún wákàtí 5 fi ọ̀nà sílẹ̀. Ọkọ̀ bàálù ní aeroplane ó balẹ̀ ní ààyè láì sí ẹnikẹ́ni farapa.
And their aeroplane landed safely without anybody being injured.
Kurukuru fi ọ̀nà sílẹ̀ nítorí orúkọ Jésù tí wọ́n pè.
The cloud leave the way because of the name of Jesus they called.
Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti pé òun ti fún wa lórúkọ tó ju gbogbo orúkọ lọ.
As Holy Scripture says, He has given us a name that is above every other name.
Pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún máa wólẹ̀.
That in the name of Jesus, every knee shall bow.
Kurukuru ó gbóhùn Jésù.
The cloud heard the voice of Jesus.
Ó kúnlẹ̀.
He bowed.
Forí balẹ̀.
He subjected.
Kúrò lọ́nà.
He left the road.
Nínú ayé àwọn èèyàn yìí tẹ̀ ń gbọ́ ohùn mi, kurukuru máa fọ̀nà lẹ̀.
In the life of you, these people, that you are hearing my voice, Amen. The cloud will leave the road for you.
Now, ohun tí ó ṣẹlẹ̀ rèé.
This is what happened.
Ọ̀rọ̀ Ọlọ́run ló ṣẹ nínú ayé àwọn ènìyàn tí ó ké pe òye.
It was the word of the Lord that comes to fulfillment in the life of those that call upon Him.
Olúwa ti sọ nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 21 wípé
Because the Lord has spoken in the book of Acts chapter 2 verse 21 that, and it shall come to pass,
yóò sì ṣe ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa.
whosoever that call upon the name of the Lord shall be saved.
A ó gbà á là. Hallelujah.
Hallelujah.
Ọ̀pọ̀ wọn lè jẹ́ Kìrìsìtẹ́nì.
Many of them might be a Christian, might be Christian, and many might not be a Christian.
Ọ̀pọ̀ lè má jẹ́ Kristẹni. Ṣùgbọ́n Bíbélì wípé ẹnikẹ́ni tó bá lè la ẹnu tó lè pe Jésù pé gbà mí lójú ẹsẹ̀, á gbà á.
But the Bible says, it says, whosoever that can open his mouth, that can call Jesus, that save me immediately, He will deliver them.
Orúkọ Jésù sí ìwọ tó ń gbọ́ mi, mo fi sí ọ lẹ́nu.
I put the name of Jesus in your mouth as you're hearing me.
Nígbà tí wọ́n bá gbé ogun dé lójú àlá fún ọ.
Whenever they brought battle to you in your dream,
Nígbà tó bá ń rìn lọ ní àfonífojì ikú.
While you are walking through the valley of death, I decree the name of the Lord.
Mo sọ lórúkọ Olúwa. Orúkọ Jésù kò ti ẹnu rẹ jáde.
Amen. The name of Jesus come out from your mouth.
Jésù á sì gbà ọ́.
And Jesus will save you.
Àmín.
Amen.
Wọ́n tó gbọ́rọ̀ ìwàásù yìí
You that you hear this message, that you've not prayed before, or that you're praying,
tí o ò gbàdúrà rí tàbí tí o ń gbàdúrà. Gbé ohun ẹ̀bẹ̀ sókè sí Ọlọ́run.
lift up your supplication unto the Lord and ask from the Lord what you want from Him, and the Lord will give unto you.
Tó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ohun tí o fẹ́ ní ọwọ́ rẹ̀. Ọlọ́run yóò fi fún ọ. Àdúrà rẹ kò ní ní ìdènà.
Amen. Your prayer will not be hindered.
Àmín. Mo fẹ́ gbàdúrà fún ọ.
Amen. I want to pray for you.
Ayídínà tí ó yí dí ọ̀nà rẹ.
The blockage that block your way.
Kí ó yí kúrò ní orúkọ Jésù.
Amen. Roll away in Jesus' name.
Gbogbo ibi tí ò ń dé tí wọ́n ń dè ọ́ ní ọ̀nà.
Everywhere you are getting to that they are blocking your way.
Ní àti òní lọ.
Henceforth,
Kí áńgẹ́lì Olúwa pẹ̀lú idà rẹ̀.
angel of the Lord with his sword go before you and take away all your blockage in the name of Jesus.
Kí ó ṣáájú rẹ. Kí ó mú àwọn olùdènà rẹ kúrò ní orúkọ Jésù. Gbogbo kurukuru tí ó dáyé rẹ dúró.
Every cloud that stops your life, enough is enough.
Èyí tó ṣe tó. Lónìí ní orúkọ Jésù.
Today, in the name of Jesus, the hand of the Lord cast it away.
Kí ọwọ́ Olúwa ká kúrò. Olúwa fọhùn rẹ̀.
The Lord speak his voice, and the world melts.
Ayé yọ́. Olúwa wà pẹ̀lú wa.
The Lord of hosts is with us.
Láti òní lọ.
Henceforth, the Lord of hosts will be with you.
Olúwa ọmọ ogun kó pẹ̀lú rẹ. Kí kurukuru òkùnkùn fi ọ̀nà rẹ sílẹ̀.
Amen. The cloud of the darkness leave your way.
Kí wọ́n rí ọ̀nà lọ.
Amen.
Àmín.
Amen.
Mo fẹ́ kó ṣe kíní kan.
Kan.
But I want you to do something.
Yọ̀ǹda ayé rẹ fún Jésù lónìí.
Give your life to Jesus today
Kí Jésù Kristi kó lè dá ọ lóhùn.
so that Jesus Christ can answer you whenever you call upon him.
Ní ìgbàkigbà tó bá pè é, Ọlọ́run yóò sì bá mi ràn ẹ́ lọ́wọ́.
And the Lord will help you.
Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ.
Confess your sin and repent.
Ìrònúpìwàdà. Yóò sì dára fún ọ.
And it shall be well with you.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín. Olúwa, mo ti jíṣẹ́ tó rán mi.
Amen. Lord, I've delivered the message.
Gbogbo etí tó gbọ́ ọ̀rọ̀ yìí.
Every ear that hears it, whatsoever they ask from you, with a heart of faith.
Ohunkóhun tó bá béèrè lọ́wọ́ rẹ. Pẹ̀lú ọkàn ìgbàgbọ́. Olúwa kó yọ̀ǹda rẹ̀ fún yín.
Amen. The Lord release it unto you.
Àdúrà ò ní ṣe tirẹ̀ tì.
Amen. Prayer will not fail you.
Láti òní lọ, gbọ́ mi dáadáa o.
Henceforth, Amen.
Ẹ̀mí àdúrà bà lé ọ.
The spirit of prayer be on you.
Ẹ̀bùn àdúrà, Olúwa fi fún ọ.
Amen. The Lord give you the gift of prayer.
Ohunkóhun tó bá dé, Olúwa kó bá ọ dé.
Everything you bind, the Lord bound it.
Ohunkóhun tó bá tú, kó Olúwa bá ọ tú.
Everything you lose, the Lord lose it.
Wò ó, Olúwa máa fàdúrà pọ́n ẹ lé.
Amen. The Lord will bless you.
Bẹ́ẹ̀ lórí lórúkọ Jésù.
So shall it be in Jesus' Hallelujah.
Ògo ni fọlọ́run lókè ọ̀run. Àmín.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí WhatsApp, ó lè WhatsApp mi pẹ̀lú nọ́mbà tó máa kà fún ọ.
Every one of you on WhatsApp, you can WhatsApp me with the number they will call for you.
Máa send message sí ọ.
I'll send the message to you.
Àti àwọn YouTube wa, messages wa tá a ní.
And on our YouTube, there are messages that we have.
Màá send link yẹn sí ọ.
I'll send you the link if you ask for it, so that you can see all our past messages.
Tó bá béèrè, wàá lè rí gbogbo àwọn message wa láti last year. Ẹ Ọlọ́run á sì bá mi ràn ẹ́ lọ́wọ́.
The Lord will help you.
Ìwọ tó dẹ̀ wà lórí WhatsApp yẹn, tó gba message yìí, máa share pẹ̀lú àwọn ẹlòmíín.
And you that you're on WhatsApp, that you're receiving this message, share it with people.
Ọlọ́run ọ̀gá ògo yóò gbọ́ àdúrà rẹ.
The Lord of hosts will answer your prayer.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, máa tẹ̀síwájú pẹ̀lú àkórí yìí.
Next week, I will progress with this topic.
Oṣù tá a wà yìí, ó jẹ́ oṣù májẹ̀mú nínú ìjọ Resurrection Bible Church.
This month is a month of covenant in our church, Resurrection Bible Church.
Torí àkókò Ṣílò ni.
Because this is the period of Shiloh.
Àwọn máa bá ọ sọ tí a bá ti ṣe tán.
They will tell you after the program, get prepared.
Kí wọ́n náà múra. Ní on the 25 ló máa bẹ̀rẹ̀ sí May 15.
It will start on the 25th to May 15.
Àkókò tí à ń wà níwájú Olúwa ni.
This is the time we are always in the presence of God.
Ìwọ náà wá síwájú Olúwa.
You also come to the presence of God.
Wá bọ́lọ́run pàdé.
Come and meet God.
Ọlọ́run á gbọ́ tirẹ̀.
The Lord will hear you.
Gẹ́gẹ́ bí ó ti wí pé béèrè ohunkóhun tí ìwọ fẹ́ lọ́wọ́ mi.
As He has said, ask for whatsoever you want from me.
Ojú àdúrà ò ní tì ọ́.
Amen.
Yóò dára fún ọ.
Amen.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Orúkọ mi ni Olùṣọ́àgùtàn Táíwò Ráfẹ́lá Adégbóyèga JP ti ìjọ Resurrection Bible Church Ìsàlẹ̀ Gbẹ̀yìn, ibi tó ti ń ta part mọ́tò.
My name is Pastor Taiwo Raphael Adegboyega, JP of Resurrection Bible Church, Ìsàlẹ̀ Where they are selling the motor parts.
Àlàáfíà lọ́rọ̀ yóò máa bọ̀ ọ̀gbẹ́.
Peace of the Lord will dwell with you.
Mo ń retí call rẹ tí má ti ṣe tán.
I'm expecting your call.
A gbàdúrà fún ọ.
We'll pray for you.
Ètè ká pàdé kájọ gbàdúrà.
Let's meet and pray.
Ojú àdúrà ò ní tì ọ́.
Amen.
Jésù Olúwa wa.
Jesus Christ our Lord.
Àmín.
Amen. Ṣílò, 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 orí òkè májẹ̀mú ọdọọdún tí ọdún yìí máa bẹ̀rẹ̀ ní oṣù April 25th títí di May 15 ní ìjọ wa Resurrection Bible Church tó wà ní Ìsàlẹ̀gbẹ̀ Junction, níbi tí wọ́n ti ń ta part mọ́tò. Àkọ́rí Ṣílò ti ọdún yìí ní Ọlọ́run láàrin àwọn ènìyàn rẹ̀. Máa bọ̀ kó wá pàdé Ọlọ́run.